Sì ṣe pé òun jákúdá àyà.
Ní dáa fún ẹ lọ́kì, ó yà wèrè mọ́ tilẹ̀ ni.
Ìjọ tó bá tún dán nǹkan tó bá mi dánwò, màá ní káwọn boys kan bá mi paná ọgbọ́n mọ́ ẹ lọ.
Tí bá miss nonsense mọ business mi láti tí mo ti ń bọ̀, mi lè wá pàdé nonsense kí wá mo mọ business tèmi náà.
O ti bímọ ni.
Àṣìṣe ńlá gbáà ni pé mo tiẹ̀ dẹnu ìfẹ́ kọ Mọ́ṣọ́pẹ́.
I cannot believe it.
Èèyàn lòun fẹ́ mọ̀ ìyá ọkọ òun, ó lóun fẹ́ mọ family, ṣé yẹn burú?
Kí ni mo fẹ́ ṣe sílẹ̀ báyìí?
Mọ́ṣọ́pẹ́, má try irú ẹ̀ mọ́.
Gbẹ̀gbẹ̀lẹ́ lọ mi. Àti ẹ wèrè, I mean mọ́mí, madam, ẹ mọ̀ kan.
Ẹ mọ̀ bóyá ọ̀gá àbọ̀ rẹ̀ lọmọ ilẹ̀ tẹ́jọ́ wà yẹn. Ẹ wá ń bá a sọ fẹ́ máa jẹ́ṣẹ́ ọmọ yẹn.
Ó disappoint mi ṣá.
Kí láyé ṣe fún ẹ?
Ṣẹ́rí èmi àtọkùnrin à ní chemistry kankan.
Ṣé lákìrí bòtò ní ẹ̀yìn?
Kí ló wọnú ẹ̀? Wọ́n ní lákìrì bòtò ní ẹ̀.
Ọ̀rọ̀ yìí rú mi lójú o.
Ẹ sì kú oríire sí níbọ̀ rẹ̀.
Oríire.
Ọlọ́run, mo dúpẹ́ o.
Èmi security inú ilé yìí.
Má sọ anything because anything tó bá sọ ó lè gé ẹ lọ́dọ̀ wa.
Woman tó wá report fún wa lẹ́ẹ̀kan, ó mo tún wò yìí.